Àsìkò yìí, níbi tí ẹ bá ti láǹfààní àti máa wò wá, ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di. Ẹ káàbọ̀ padà sí orí àkọ́tún ètò yín, ètò wa, Ask Awikonko, pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Abọ́dúndé Olúwatósìn lórúkọ tèmi. Kí ló ń tá a fẹ́ jọ pẹ̀kẹ́lù lénìí? Kí ló ń tá a jọ fẹ́ bára wa sọ? Ṣùgbọ́n ká tó máa lọ, èmi nìkan kọ́ mo wà lórí ètò lénìí, èmi àti ọ̀gá wa ni.
A tún kí ẹ̀yin olùwòran wa o. Ojú yín ò ní fọ́ o, etí yín ò ní di o. Àwa la máa wá o, ẹ̀yin la máa bá o. Àkàndọ̀rọ̀ Awíkonko yín náà ni Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Ẹ̀kú àmì tí bá àtàmójúbà wa, ẹ̀kú kalẹ̀.
Kí wàá ló ń tá a jọ fẹ́ pẹ̀kẹ́lù lénìí? Kí ló ń tá a fẹ́ béèrè lọ́wọ́ Awíkonko? Kí ló ń tá a fẹ́ kẹ́ bá wa yànnàná ẹ̀ ká lè rí nǹkan bíi méjì bíi mẹ́ta kan láti kọ́ ń bẹ̀? Ó náà ní nípa àwọn èèyàn, bóyá tí ọkọ wọn ti kú ni tàbí tí ìyàwó wọn ti kú, kí ni ìgbà owó ló yẹ kó kán dúró dè láti fẹ́ ẹlòmíì tàbí láti move on ayé wọn? Ẹ jẹ́ ká máa tàkòtò ọ̀rọ̀ yìí náà sí àkàdá ọ̀rọ̀ Awíkonko. Yes sir. Yorùbá nígbàgbọ́ wípé tí èèyàn bá kú, bóyá tí ọkọ bá kú tàbí tí ìyàwó bá ṣaláìsí, kọ́lọ́un má jẹ́ ká rí nǹkan tí ò dáa. Ṣùgbọ́n gbogbo èèyàn náà ló nígbàgbọ́ pé kò sẹ́ni tó wálé ayé tí ó jù sáyé, dandan ní kẹ́nìkan lọ. Ká wá gbà pé ọkùnrin kú ní rèwerèwe tàbí kò pẹ́ láyé tó fi kú, ìyàwó ẹ̀, ṣé ó yẹ kírú ẹni bẹ́ẹ̀, ṣó yẹ kó tún gbìyànjú àti lọ́kọ míì? Tí ó bá tiẹ̀ wá fẹ́ gbìyànjú àti lọ́kọ míì, ìgbà àkókò wo ló yẹ kó dúró dè kó tó lẹ́lòmíì tí ó fẹ́? Àti wípé irú èèyàn wo gangan ló yẹ kó tún padà fẹ́? Àwọn ìbéèrè tá a fẹ́ béèrè lọ́wọ́ yín lé nírè, kẹ́ ẹ bá wa yànnà náà.
Ọ̀dà, Ọlọ́run ló ní déédéé. Ọlọ́run ló mọ eléyìí tí dàkúkọ nínú ẹyin. Ọlọ́run ló mọ ẹni tí ẹ̀mí ẹ̀ ó gùn àtẹni tẹ́mí ẹ̀ ò ní gùn. Gbogbo ala tá a bá ń sùn, tá a bá ń jí, a máa gbàdúrà pé kíkú tó yáwọ́ mọ́ pa wá. A máa sọ pé àfẹ́fọ́jọ́ lọ́jọ́ lọ. Wọ́n bá dẹ̀ tún sọ wípé téèyàn bá tún fẹ́ sùn lálẹ́, yóò tún gbàdúrà ọlọ́mọdé òun tó ojú oorun dójú ikú. Ọ̀nà wo la fẹ́ gbà lọ? Ó túmọ̀ sí pé kò sẹ́ni tó fẹ́ kú. Ayé òdùn, ayé òdùn, kò sẹ́ni tó fẹ́ lọ. Lórí ìbéèrè tó béèrè, number one, ẹ̀mí tọlọ́run ni. Ọlọ́run ní fífún ni, Ọlọ́run ní gbà á. Kò fọjọ́ orí tó ńlá fi pé àìmọ̀ ló sọmọ tuntun, ló ṣèyàwó ọ̀sìngín, ló sòkú pópó. Tọmọ tuntun bá mọ̀, yọ gbalẹ̀ olówó. Bíyàwó ọ̀sìngín bá mọ̀, ilé ọlọ́lá ti pẹ́ láyé ní ìbá gbà lọ. Kò ní di opó ní kògbókògbó ọjọ́ ayé ẹ̀. Now, àwọn èèyàn kan nígbàgbọ́ pé àwọn obìnrin kan ń bẹ tó yẹ pé tọkọ wọn bá kú, wọn ní fọkọ mi. Àwọn ọkùnrin kan ń bẹ tó yẹ pé tíyàwó wọn bá kú, wọn ní fẹ́yàwó mi. Ìfẹ́ ni. Ṣùgbọ́n nígbà tí mo ṣe research mi dáadáa, mo rí wípé kò sí ẹni tó ní ẹ̀tọ́ láti dúró dẹni kankan. Ó gbádùn mi?
Ó yé mi.
Torí pé ẹni tó ń dúró dèèyàn gangan, ta ló sọ fún òun gan pé òun ó gbé láyé? Ta ló sọ fún òun gan pé kò yẹ kó òun ó kú tàbí òun ò lè kú? N tí mo nígbàgbọ́ ni pé moment tá a bá jọ wà papọ̀, ká jó lóòótọ́ síra wa, ká nífẹ̀ẹ́ ànídọ́kàn síra wa, torí pé ẹni tí mọ́tò pa, mọ́tò náà náà fi gbé. Ẹni tí ọkọ ẹ̀ kú, ó ní ẹ̀tọ́ láti lọ́kọ mi, torí pé ọkọ níní, ìyàwó níní, kò sí fún ọmọ bíbí lásán, ó wà fún companionship, ó wà fún ìbágbépọ̀, ó wà fún iṣẹ́, ó wà fáwọn ojúṣe. Ẹni tó níyàwó lé, ó ti lẹ́ni tí yóò máa bá a fọṣọ, ó ti lẹ́ni tí yóò máa bá a dáná oúnjẹ, ó ti lẹ́ni tí yóò máa gbálẹ̀ nínú ilé. Ẹni tó lọ́kọ, ó ti lẹ́ni tí ó sọ̀ọ̀sì fún jíjẹ àti mímu. Nínú fi máa ń sọ pé bọ́kọ èèyàn bá kú, wá lẹ́rú èèyàn méjì di tẹnìkan. So ìyẹn túmọ̀ sí wípé bọ́kùnrin bá wá kú, kò sí ní tó ní kí ìyàwó ẹ̀ máa lọ́kọ mi. Bí ìyàwó èèyàn bá kú, kò sí ní tó ní kí ọkùnrin ó má fẹ́yàwó mi. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe déédéé. Déédéé wo la gbọ́dọ̀ ṣe ni pé ọ̀nà wo ni ẹnìkejì wa gbà lọ? Ṣọ́ṣà ìsàn ni? Ṣíkú òjijì ni? Sáfọwọ́fà ni? Ayé gẹ́tí mi.
Ó yé mi.
Mo ti rí ẹni tó jẹ́ pé ṣe nìyàwó ẹ̀ lọ yàn àlè tó fi bá kú òjijì pàdé ńbẹ̀. Wọ́n fẹ́ sin ọkọ, ní wọn ò lè sin sínú ilé òun, pé òun ti kìlọ̀ fún pẹ̀lágbèrè ẹ̀ kó gbà.
Ntọ́ jẹ ló yó. Ẹ mọ̀ wípé irú ọkọ bẹ́ẹ̀, ó lè fẹ́yàwó mi lọ́la, ó lè fẹ́yàwó mi lọ́túnla. Kì í ṣe pé ó fẹ́ mọ̀n ẹ̀, torí pé kùdìẹ̀kudiẹ àìṣedéédéé ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ayé gẹ̀ẹ́sẹ̀ mi. Ṣùgbọ́n tó bá jẹ́bi tí òótọ́ ti wà, tí ìfẹ́ ànídọ́kan ti wà, táwọn méjèèjì finú tanra wọn, tán jọ ṣiṣẹ́ pọ̀, tán jọ kọ́ ọmọ lùpọ̀ bọ́, tẹ́nìkan bá papòdà, yóò mi ẹnì kejì kó tó lè ronú kan àti bímọ mi, yóò pẹ́. Are you getting me? Mo ti ní ẹ̀gbọ́n ọ̀rẹ́ mi kan, bàbá Dami, ìwọ ìyàwó ẹ̀ fẹ́ bímọ kejì, ìyàwó ẹ̀ jáláìsí. Are you getting me? Lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ rí ìyàwó ẹ̀ ń ló ti sọ lọ́jọ́ náà lọ́hùn-ún wípé kò sí ní tó lè mú un láyé láti fẹ́yàwó mi. Àfẹ́sìnkú ìyàwó ẹ̀, gbogbo adósẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀rì, ó ní kò sí ní tó lè mú un láyé láti fẹ́yàwó mi. Ìyájú mi máa gbọ́ o. Lo and behold, ó ti fẹ́yàwó mi, ó ti bímọ mẹ́ta fún lónìí. Are you getting me? Because bó ṣe dùn sí ní moment yẹn ló fi wó pé kò sẹ́ni tí ó dàbí ìyàwó mọ́.
ló ti sọ̀rọ̀
Iṣẹ́ tí wọ́n jọ ṣe ló mẹ́mí ẹ̀ lọ. Ọmọ wọn fẹ́ bí lọ́mọ tí wọ́n ti bí, ìyàwó bímọ lẹ̀ ń gan ò dáráyé. So ló mẹ́ni yẹn sọ ní moment yẹn. So ìyẹn túmọ̀ sí wípé bí èèyàn ẹni bá kú, a máa dùn ní jọjọ. So tá bá wò pé sọ yẹ kẹ́ni yóò remarry àbí ó yẹ kẹ́ni yóò remarry, 100% ó yẹ kó ń tọ̀ wọ́n remarry, kó remarry. So far tó o bá ti lọ́wọ́ nù kú ẹni tó lọ, bọ́yọ̀ ọkùnrin ò lọ́wọ́ nù kú ìyàwó ẹ̀, because ọkùnrin míì lọ́wọ́ nù kú ìyàwó ẹ̀, kì í ṣe directly. Kò dìgbà tí yẹn bá mọ̀ ọ̀bẹ tó bá gún yàn bọ̀. Àwọn ikú kan bẹ tó jẹ́ pé wọ́n máa ń pààyàn sára ni. Obìnrin tó ń frustrate nínú ilé, tó ń lù nínú ilé tí ò gbọ́dọ̀ sọ̀rọ̀, ọ̀nà òun fi nǹkan mi nà nínú ilé, kò rí dùnnú, kò ráyọ̀, ẹkún ojoojúmọ́ ló ń sùn. Depression yẹn wá padà pa ó, wá fò fẹ̀rẹ̀ ọlọ́fẹ́yàwó mi. Ó ti túmọ̀ sí pé ọmọ mọ̀ frustrate ẹ̀ pa ni. Ó mọ̀ pé kíní yẹn lè lead sí tó máa mẹ́mí ẹ̀ lọ bọ́ tó máa mọ̀ ni. So instead of that, irú ìgbéyàwó bẹ́ẹ̀, ó dáa láti jáde kúrò nínú ẹ̀. So bọ́kọ bá kú, tíyàwó kú, àwọn méjèèjì free láti lọ fẹ́ra wọn.
Ó dáa.
Number one.
Ẹ jẹ́ wá ṣe báyìí.
Mò ń bọ̀.
Ok.
Kennedy ni pé àwa ti rí àwọn èèyàn tó yẹ pé lẹ́yìn tọkọ wọn kú tán, wọn ò fẹ́yàwó mi, wọn ò lọ́kọ. Nígbà tọkọ wọn kú tán, wọn ò lọ́kọ mi títí tán fi darúgbó. Àwọn kan bẹ bẹ́ẹ̀ tó lè mára dúró, torí tí mú ìyẹn wà nílé ọkọ, tí mú ìyẹn wà nílé ìyàwó, ìbálòpọ̀ jẹ́ kan bẹ̀. Àwọn kan wà tí wọ́n sọ pé ó dá o, bọ́kọ àwọn ṣe lọ ẹ̀, àwọn ti tilẹ̀kùn ẹ̀ pa, àwọn nílò kẹ́nì kankan yẹbẹ̀ wò mọ́. So àríró ẹ̀ káàkiri. Ó rà ní kò fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Nǹkan tẹ́ ẹ fi dá wa lójú nìsín ni pé tí èèyàn bá tí aya bá ṣaláìsí tàbí tí ọkọ bá ṣaláìsí, ohun tó jẹ́ dandan ni pé, tàbí ká sọ wípé ohun tó wọ́pọ̀ ní kéèyàn fẹ́ lòmíì, kó wẹ́ lòmíì àti mú yẹn. Ìkejì wa ni wípé ìgbà wo ló yẹ kéèyàn dúró dè? Bóyá oṣù kan ní o, oṣù 2 ní o, ọdún kan ní o, ọdún 5, bí ìgbà wo ló yẹ kéèyàn filẹ̀ láti fẹ́ lòmíì?
Ọ̀dà ẹ̀, ó vary, ó depend lórí irú ẹni tọkùnrin jẹ́ tàbí tóbìnrin jẹ́, age wọn, position wọn láwùjọ. Àti rápẹrẹ bíi pásítọ̀ méjì tíyàwó wọn kú tán tètè níyàwó mi. Àti ró ní 65 days, that is bí oṣù 2 àti bí ọjọ́ 5 nìyẹn. Ayé gẹ́tẹ̀ mi. Àti ró lóṣù 3. Bẹ́ẹ̀ bá dọ̀dọ̀ obìnrin náà pé gbèdéke àkókò wo ni wọ́n lè lọ́kọ míì lẹ́yìn ikú ọkọ wọn, afẹ́ lè sọ pé lẹ́yìn tóbìnrin bá ti sopó tán. Láyé àtijọ́ ni wọ́n máa ń sopó ọdún kan, that is ńgbà tóbìnrin ò níṣẹ́, tó jẹ́ pọ́kùnrin ní gbọ́ bùkátà nulẹ̀. Kì í ṣe láyé ìsìn tó jẹ́ pé bóbìnrin gan ò bá jáde, ẹbí ò jẹun. Obìnrin ní ń kún ọkọ wọn lọ́wọ́. Ok, ọkọ wa kú, obìnrin tó yẹ kó tún gbẹnu iṣẹ́ ẹ̀ lọ tún wá wà nílé opó fódìdí ọdún kan, ta ni ó mọ̀ bọ́? Ó rọrùn láyé ìgbà tó jẹ́ pé ilé ẹbí ni ìyàwó àtọkọ ń gbé. Àwọn ẹ̀gbọ́n ọkọ wà ńlẹ̀, àwọn àbúrò ọkọ wà ńlẹ̀, àwọn ẹ̀gbọ́n ìyàwó wà nítòsí, àbúrò ìyàwó wà nítòsí.
Ẹni tí ó gbé gàárì wá fún ìyàwó, ẹni tí ó gbé iṣu wá, wọ́n ń bẹ nítòsí. Kì í ṣe nígbà tí wọ́n wà lájò tán, wà lọ́nà jíjìn, tó yẹ pé àwọn méjèèjì náà ń gbọ́ bùkátà àwọn ọmọ wọn. So àwọn ọ̀jọ̀gbọ́n nígbàgbọ́, tàbí ká sọ wípé àṣà, wọ́n nígbàgbọ́ pé tóbìnrin bá ti sopó tán, ó láǹfààní láti Fẹ́lòmíì.
láti fẹ́ lómi.
Now, bóyá 40 days, bóyá one month, bóyá 3 months, ó wá pẹ́ tán 6 months. That is, tóbìnrin yẹn bá sì ní tó wà ní category ibi tó ti lè rọ́kọ padà, ó lè fẹ́. Now, jẹ́ kí n wá mú ìṣẹ̀lẹ̀ kan wá. Ìyẹn ló máa mú pé irú ọkùnrin wo nírú obìnrin bẹ́ẹ̀ lè fẹ́, irú obìnrin wo nírú ọkùnrin bẹ́ẹ̀ lè fẹ́.
Lè fẹ́.
Because nínú ìgbéyàwó, wọ́n máa ń sọ wípé till death do us part. Ìyẹn ni pé títí dìgbà tí kú fi yà tí ó fi yà wá.
Tí ó fi yà wá.
Tí kú bá ti wá ya ọkùnrin àtobìnrin, kò sí ẹ̀bi lọ́wọ́ ẹnìkankan láti remarry, láti move on pẹ̀lú life ẹ̀ mọ́. Irú tàwa lọ obìnrin lè fẹ́, anybody lobìnrin lè fẹ́, tí ìbáṣà ti ṣe ẹbí ẹ̀, tí kì í sì ṣe ẹbí ọkọ ẹ̀. Ayé àtijọ́ náà máa ń súpó, wọ́n ní kán súyàwó lópó fún àbúrò. Tó bá ṣẹlẹ̀ láyé ìsìn, àbúrò àtìyàwó yẹn ti jọ ní nǹkan papọ̀ tẹ́lẹ̀. Kò sábà sí ẹni tó ń súpọ̀ ẹ̀gbọ́n ẹ̀ mọ́ nísìn. Ẹ pé bóyá ẹgbẹ́ béèyàn bá wá kó a sọ pé ìyàwó ẹ̀gbọ́n mi mo fẹ́ fẹ́. No, tó bá fẹ́ assist ẹ̀ in any way, ó ṣe fún from distance. Are you getting me? Bí nǹkan bá pa ń pọ̀, yóò pa ń pọ̀ ní kọ̀rọ̀. Kì í ṣe pé wà bold láti bọ́ síta pé mo fẹ́ fẹ́ ìyàwó ẹ̀gbọ́n mi. Ó túmọ̀ sí pé ẹ ti ń fẹ́ra yín kọkọ ẹ̀ tó kú, Tàbí kó jẹ́ pé wọ́n gangan lọ́wọ́ nínú ikú ọkọ ẹ̀.
tó kú.
Now, ìṣẹ̀lẹ̀ arábìnrin kan ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí. Ó Èkìtì níṣẹ̀lẹ̀ yẹn ti wáyé. Kò pẹ́ tọ́kọ ẹ̀ kú. Ọkọ ẹ̀ kàn lé ní 40 years ni, kò tí ì pé 50 years. Ó túmọ̀ sí pé ọmọdé ni, ọmọdé níyàwó náà. Kò tí ì pósù 3, kò tí ì pósù 3, kò tí ì pósù 3 tọkọ kú. Ìyàwó wa gba tenant sílé. Tenant yẹn wá níyàwó wa fẹ́. Àwọn ẹbí wa ní ó lọ́wọ́ kan àṣírí inú, bí ó túmọ̀ sí wípé àti tenant tó dé yìí àti ìyàwó yìí ni wọ́n jọ mọ̀ nípa kú ọkọ ọkùnrin tó kú gan. Ẹbí làwọn ò sọ wípé kọ́mọ́ kí ni tó bí, kí ni tó gbé wọn jáde ni pé wọ́n lè kúrò nínú ilé. Bọ́kọ èèyàn bá dẹ̀ kú, téèyàn bímọ méjì mẹ́ta fún, kódà kọjọ́ ọmọ kan, ìyàwó tó bá ní ló lẹ́tọ̀ọ́ sílé àti property tó kù, àbí?
Bẹ́ẹ̀ni.
Ó ní first. Kò sẹ́bí tí láyé àtijọ́ lè bímọ bá yàn pín gùn náà pè fẹ́ bí náà, yàtọ̀ sọ́kùnrin tó ti ṣe will ẹ̀ lẹ̀. Ilé mi tó wà níbí báyìí, ẹ̀ fún ìyàwó mi, ní tó wà níbí báyìí fún bàbá alágbájá, ẹ̀ fún àǹtí alágbájá. Tóbìnrin tọkùnrin bá ti pín ogún ẹ̀ lẹ̀ ní ló tọ́ sí family. Are you getting me? Family wa lé obìnrin yẹn kúrò, ńlọrọ̀ wọn fi di pé wọ́n ń gbéra wọn káàkiri. Ok, nígbà táwọn ẹbí wa sọ tẹnu wọn kalẹ̀, everybody wa mọ̀ pé wọn ò jẹ̀bi, because àwọn ẹbí kan wà tó jẹ́ pé wọ́n máa ń fẹ́ jogún àbúrò wọn. Wọ́n believe pé ah, àbúrò àwọn ti kú o, àwọn ò rí nǹkan kan jẹ́ ńgbà tó wà nílé ayé o, ntọ́ wà nílẹ̀ yìí ó pọ̀ ju tí àwọn lè yọ̀ǹda fún ìyàwó ẹ̀ lọ. But ìgbà tán gbẹ́jọ́ kalẹ̀, wọ́n jẹ́ kó yé gbogbo wa pé àjẹ́ ké lánàá, ọmọ kú lónìí. Ó yẹ ká ṣàkíyèsí pé àjẹ́ àná tó kéhùn lọ́pọ̀ ọmọ òní jẹ. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì tilé, ó rìn gàtẹ́gàtẹ́. Eégún àti ró wọlé, èèyàn àti ró rìn jáde. Bàbá sọ pé eégún àti ro kọ́lé, èèyàn àti ro tó jáde, ẹjá dúró ká mọ̀ ẹni tí ó tún jáde padà, bóyá tó rí èèyàn tó jọmọ́. So wípé kò pẹ́ tọkọ rẹ̀ kú, ń lọ wá gba tenant sílé. Tenant tó wá gbà lé lọ wá fẹ́.
Lè wá ń fẹ́ra yín.
Ká ló fẹ́ fẹ́ ọkọ mi, ká ní this same person ló fẹ́ fẹ́, ó yẹ kó pọ̀ sókè rajà ni. Tàbí naturally, irú obìnrin bẹ́ẹ̀ gan ò tí ì worth láti lọ́kọ padà, tá a bá fẹ́ fi humanity sí, tí ì ṣe pé èèyàn ti ń retí kọ́kọ́ ń kú tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó bá jẹ́ ní tí ò lè mára dúró, wọ́n lè máa yọ́ra wọn jẹ. Kì í ṣe nínú ilé ọkọ ẹ̀ gangan náà ti máa ṣe. Tóbìnrin bá ti ń ṣe nínú ilé ọkọ ẹ̀, bí ìgbà téèyàn máa ń tẹ ọkọ ẹ̀ mọ́lẹ̀ ni. Gbèsè bó ní kí n má ṣe lójú ayé ẹ̀, ọ̀yá wa dá dúró nísìnyí.
Ó ti lọ Báyìí.
Ọ̀yá wa dá dúró nísìnyí pé ọmọ ṣe.
Ọ̀yá wa dá mi dúró nìsín pé má ṣe ajẹ́gbẹ́ àmọ́ mọ̀ ṣe ni ẹbí wa lè kú nínú ilé. Bọ́ bá jẹ́ ẹni tó ní tìjú, ọyẹ́ ọ̀fọ̀rọ̀ rẹ̀ mọ́ lẹ́lẹ́yẹ kọ́mọ̀ wulẹ̀ lọ Adégbìtẹ́ òun tún kọ̀rọ̀ jáde. Gbogbo àyè wa ni ó dáa o. Bàbá tiẹ̀ fẹ́ sọ pé ọlọ́wọ́ nù kú ọkọ ẹ̀, tá a lè sọ bẹ́ẹ̀ torí ààrẹ rí kan tó múlẹ̀ dandan. Bọ́dẹ̀ jẹ́ pé wọn náà lọ lọ́wọ́ ń bi ikú ọkọ ẹ̀, kí wọ́ àtòkú ọ̀run ẹ̀jọ́ máa rò ó, kẹ́rì ọkàn dẹ̀ máa dá ẹ lẹ́jọ́. Ayé get me? So wípé ńgbà tí wọn náà ó ṣe ò ṣe síta, tó bá fẹ́ lọ́kọ, ká lọ lọ́kọ síta, wọ́n fa àwọn ọmọ sínú ilé, àwọn ọmọ ní òjògùn Ilé wọn.
ilé.
Ìwọ mọ̀ wípé tó àwọn ọmọ tó bí ò tí ì tó o, ó fẹ́ lọ bímọ míì sí, ó dẹ̀ fẹ́ tún ọkọ míì fẹ́. Èèyàn máa ń lọ́kọ ní ọkùnrin ní máa ń fẹ́yàwó. Èmi ò rí ibi tíyàwó tún ti fẹ́ ọkọ wá sílé.
ọkùnrin
Wọ́n lé ìyàwó kúrò, wọ́n lé àlè tán jọ ń fẹ́ra wọn náà, wọ́n lé òun náà kúrò. Now, ibi tí mò ń lọ lélẹ́yìí, a lè sọ wípé kò tọ́ láti fẹ́ tenant yẹn because ọkùnrin náà ni. Are you getting me? But a lè sọ wípé kò lẹ́tọ̀ọ́ láti fẹ́ sínú ilé yẹn. Tó tá a bá ń sọ wípé irú obìnrin, irú ọkùnrin wo ló yẹ kóbìnrin ó fẹ́, kò lọ́kùnrin kankan tó yàtọ̀ tó lè fẹ́. Ọkùnrin tó bá wù ú, tó náà wù náà lè jọ fẹ́ra wọn, tí ì bá ti ṣe lára ẹbí ọkọ ẹ̀, tí kì í ṣe ọ̀rẹ́ ọkọ ẹ̀. Ó possible náà kéèyàn fẹ́ ọ̀rẹ́ ọkọ èèyàn, tó bá ṣe sọ́nà tó jìn, tó ṣe sí tòsí débi tá yóò máa rí, tó fi máa sọ pé bóyá ìjọ lè dé àpò pọ̀, because àti oríṣiríṣi ìrírí tó jẹ́ pé àlè àti ìyàwó náà jọ pa ọkọ. Yeah. Àlè ló, ìyàwó ló fi pillow di ọkọ ẹ̀ lẹ́nu.
Àlè ló dì mú lẹ́sẹ̀.
Àlè ní àlè ló di lẹ́sẹ̀ mú kọ́ mọ́ bá ja pìtìpìtì. Ọ̀rọ̀ tí ò jìnnà ni, Òṣogbo ń bẹ ló ti ṣẹlẹ̀. So kò sí tí ojú òrírí, kò sí tí ò gbọ́ rí, kọ́lọ́ ojú tí wọ́n gbọ́ rí.
Ẹ ṣe. Ẹ nígbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ kan pé tó bá jẹ́ pé oṣù 3 ó kéré jù fún obìnrin láti fẹ́ ọkọ.
Fún mi ni o.
Fún ìmí. Now, nǹkan tí mo wá fẹ́ kẹ́ ẹ bá wa yànnàná lélẹ́yìí, ká gbà pé ọkùnrin àtobìnrin yìí wọ́n fẹ́ra wọn ní kòpẹ́kòpẹ́ ayé wọn, bí kùtùkùtù, bí obìnrin jẹ́ bí 25 sí 27 àbí 28, wọ́n wá ṣègbéyàwó, Ọlọ́run ò tí ì jogún ọmọ fún wọn, tọkọ fi kú. Ó yẹ kó tó bí oṣù àbí ọdún mélòó kí irú ẹni bẹ́ẹ̀ tó irú obìnrin bẹ́ẹ̀ tó sọ pé òun fẹ́ fẹ́ lómi? Ṣe pé ìyàtọ̀ wà ní ẹni tó ti bímọ tẹ́lẹ̀ àti ẹni tí ò ti bímọ. Ẹni tó ti bímọ lè wò pé jẹ́ máa mú mi sílẹ̀ tí mo ti bí, ṣùgbọ́n ẹni tí ò ti bí, dandan ni kóun náà máa ronú pé òun fẹ́ bímọ. Ó yẹ kó tó bí oṣù mélòó àbọ̀dún mélòó?
Now, eléyìí ó wà lọ́wọ́ nǹkan tó pọ̀. Àkọ́kọ́, àṣà. Ìkejì, humanity. Ẹlẹ́ẹ̀kẹta, òfin. Ìgbéyàwó orú èwo ni wọ́n ṣe? Tó bá jẹ́ pé wọ́n ṣègbéyàwó ní court, certificate tán fún wọn yóò ti wà nílànà ńbẹ̀. Ok, bọ́kùnrin bá kú, bóbìnrin bá kú láàrin ìgbà báyìí, ṣùgbọ́n tó fi ń làálẹ̀ ni pé immediately tọkùnrin tí ẹnìkan bá kú náà méjèèjì, ẹnìkejì ti wà open. Do you know wípé téèyàn bá fẹ́ kọ́kọ́ tàbó fẹ́ kọ̀yàwó, tí adájọ́ bá ti lè separate ẹ̀yin méjèèjì nínú court, òfin jẹ́ kó yé wa wípé outside the court, ọkùnrin lè rẹ́ni tó fẹ́ fẹ́, obìnrin lè rẹ́ni tó fẹ́ fẹ́. Moment tán ti lù ú lóǹtẹ̀ pé àtúgbéyàwó ìka o lónìí o, láti inú court wọ́n wá jáde síta, ọkùnrin lè fẹ́ yàn ń ta ń bẹ̀, obìnrin lè fẹ́ lómi ń ta ń bẹ̀, because wọ́n ń ṣe tọkọtaya mọ́.
Ẹ fẹ́ra mọ́.
So ó túmọ̀ sí wípé nílànà tòfin, òfin gbèdéke sí moment tí ikú bá ti yà wọ́n, ẹ̀yin lè máa wá fi humanity àti culture sí. Culture ní opó, humanity ni ayé ọ̀gbọ́dọ̀ bá ń gbọ́ pé kò pẹ́ tọkọ mi kú náà ni mo sì wá lẹ fẹ́ lòmí, yóò dàbẹ̀ ni pé mo ti ń fẹ́ nìyẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Humanity wà in place, culture wà in place, òfin wà in place.
Ohun tí ẹ ṣe, ohun tí mo tún fẹ́ kẹ́ tún bá wa wò lélẹ́yìí, ká gbà pé irú obìnrin yìí tí ò tí ì bímọ yìí, ọkọ rẹ̀ sì ti ṣaláìsí. Ọkọ rẹ̀ sì wá ṣaláìsí yìí, ó wá rí ààyè, ó láǹfààní bóyá bí ọ̀rẹ́ ọkọ tó jẹ́ ọ̀rẹ́ ọkọ tímọ́tímọ́, ṣùgbọ́n tíyẹn náà ò tí ì ní yaya ńlé, ó wá wò pé, "Ah, arábìnrin, ó sì wù mí o, ó sì gbá ọkọ nù fẹ́ sí i," ṣó lẹ́tọ̀ọ́ kó fẹ́rù ẹni bẹ́ẹ̀?
Nǹkan tó wà in place náà pọ̀, I mean, tó wà at stake ó pọ̀.
Àkọ́kọ́, conscience. Ẹlẹ́ẹ̀kejì, humanity. Ẹlẹ́ẹ̀kẹta, decision. Conscience ni pé àṣà gbọ́dọ̀ rí èmi pẹ̀lú lágbájá láwọn èèyàn máa rò. Humanity ni ojú àánú. Are you getting me? Now, kò sí ẹni tí obìnrin ò lè fẹ́ tọkọ ẹ̀ bá kú. Do you know wípé àwa la máa ń kàrámà àwọn nǹkan kan? À, ọ̀rẹ́ lágbájá ni, kò yẹ kó fẹ́. Ọ̀rẹ́ tàmẹ̀dún ni, kò yẹ kó fẹ́. A ti gbàgbé wípé ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ lè gba ẹlẹ́gbà. Kò sẹ́ni tí àwọ̀ ẹ̀ tàbọ́kọ ẹ̀ máa jábọ́ láti sánmọ̀. Ẹni tẹ́nìkan filẹ̀ lẹ́nìkan máa fẹ́. Ex boyfriend ẹnìkan ni boyfriend ẹnìkan. Ex girlfriend ẹnìkan ni present girlfriend ẹnìkan. Ex husband ẹnìkan ni ọkọ ẹlòmíì. Ex ìyàwó ẹnìkan ni ìyàwó ẹlòmíì. Are you getting me? So far tí ìbá ti ṣe ọmọ ìyá kan náà, tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀rẹ́ mi lè wò ó pé kó má jófò onílé òfò àlejò. Lọ́pọ̀lọpọ̀ gbà, bọ́rẹ̀ méjì tàbí mẹ́ta bá jọ rìn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta lè dájú sọ obìnrin kan ṣoṣo, ṣùgbọ́n at the end of the day, yọjà mẹ́nìkan lọ́wọ́ tí ò bá ti lọ́wọ́ èrú nínú, tí wọn ò lọ́wọ́ nínú ikú ara wọn. The best thing so far láyé ó ní pé kéèyàn ó jìnnà sírú nǹkan bẹ́ẹ̀, kí ọ̀rẹ́ ó jìnnà sírú nǹkan bẹ́ẹ̀ rárá rárá, kó má associate ara ẹ̀ mọ́. But lọ́pọ̀ ìgbà náà, ó máa ń wáyé àti rí ẹ̀gbọ́n àbúrò tó gbẹ tó gba ìyàwó ẹ̀gbọ́n àbí tó gbọ́kọ ẹ̀gbọ́n, àti rọ́gbọ́n tó fẹ́ ìyàwó àbúrò. Mo tiẹ̀ ti rí ìyá tó àtọmọ ẹ̀jọ́ ń jà sọ́kùnrin. Are you getting me? Ó túmọ̀ sí pé kò sí ní tójú òrírí láyé òde òní tá a wà yìí. Rírí wọ́n ń pè lágbọ̀ ọgbọ́n. So now, pé bóyá ọ̀rẹ́ lè fẹ́ àbẹ́nìkan kan lè fẹ́, anybody ló lè fẹ́ anybody. Are you getting me? Because lọ́pọ̀ ọgbà gan, ọ̀rẹ́ lè máa date obìnrin, kó wò pé ó máa treat ẹ̀, pé kò treat ẹ̀ dá, ọmọ yìí dẹ̀ better, ọmọ yìí dẹ̀ worth ju nǹkan tí wọ́n ń ṣe é fún yín lọ. Tó bá jẹ́ dẹ́jẹ́, ah, erin mọ̀ kúrò àìlọ́bẹ̀ o. Obìnrin mi náà máa ń ro bẹ́ẹ̀. Tó bá rọ́kùnrin tó serious pẹ̀lú obìnrin, bóyá ọ̀rẹ́ ẹ̀, but tóbìnrin yẹn ò serious pẹ̀lú ẹni yẹn, gbà pé, ah, àwa tá a mọ bọ́n ṣe ń treat ọkùnrin gan, àrọ́kùnrin gidi bíi tiẹ̀. So kò sí ẹ pé ẹnìkan ló yẹ kó fẹ́ tàbí ẹnìkan ló yẹ kó fẹ́. And torí pé obìnrin yẹn jẹ́ ó wà ní ọ̀dọ́, kò túmọ̀ sí pé ó ní láti ó lè rush láti lọ remarry, because torí pé ó jẹ́ ọ̀dọ́ yẹn, n tán pè ní marriage, ó gba processing. Now, ń bò náà ṣe pàdé, ó ní time tán pàdé, ó ní mọ́ ṣe pàdé, ó ní mọ́ ṣe bẹ̀rẹ̀ dating, ó ní mọ́ ṣe bẹ̀rẹ̀ relationship kan tó wá graduate sí marriage. Ó túmọ̀ sí pé feelings ti wà attached nínú relationship, nínú marriage yẹn. Kí feelings yẹn ó tó kú o, obìnrin o, tá bá wò dáadáa, ìdátọ́lọ́ ń dá obìnrin yàtọ̀ sáwọ̀ ọkùnrin. Àwọn ọkùnrin máa wà attracted sí nǹkan tá a rí, obìnrin máa attracted sí emotion. Kí obìnrin ó tó fall in love, wọn ń pẹ́. Tán bá ti fall in love kan tó tú kò ń bí wọn ń pẹ́. Are you getting me? So with that, kọ́kẹ́ ó tó lè fààyè lẹ̀ fọkùnrin mi bóun fẹ́ fẹ́ lẹ́yìn ikú ọkọ ní kògbókògbó ọjọ́ ayé tó ń gángan bá fẹ́ ya wèrè. So kò yára easy bẹ́ẹ̀. Irú obìnrin bí o máa take more than 6 months kó tiẹ̀ tó lè ní etí lẹ̀ fọkùnrin mi.
Ronú ọkùnrin míì.
So that is it.
Ẹ ṣé gan-an ni. Ẹ ọ̀nà náà lẹ ti gbọ́ lẹ́nu àkàdá ọ̀rọ̀ Awíkonko yìí, ṣùgbọ́n ká tó máa lọ, ọ̀gá, nǹkan tí màá kàn fẹ́ kẹ́ tún bá wa ṣe tàbí káàdì ẹ̀ ńlẹ̀ lẹ́nu ni wípé màá fẹ́ kẹ́ bá wa gba àwọn èèyàn tí irú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀ sí lọ́wọ́ tàbí tán ń larú nǹkan báyìí kọjá, ẹ kàn bá wa gba àwọn ní ìmọ̀ràn ṣókí.
All right, my lovely brothers and sisters, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìfẹ́yàwó tàbí tẹ́ wà nínú ìgbéyàwó, ikú òjijì ò ní pa ẹnìkan kan láàrin wa o. Kì í ṣe experience tó dáa kọ́kọ́ ó kú mọ́yàn lórí, kì í ṣe experience tó dáa kíyàwó kú mọ́yàn lórí, torí pé oríṣiríṣi assumption làwọn èèyàn tó wà níta máa ní. Now, Ọlọ́run ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa o. Bó bá ṣẹlẹ̀ sí yàn, ẹ já nígbàgbọ́ wípé Ọlọ́run ló lẹ̀mí, Ọlọ́run ní fífún ni, Ọlọ́run ní gbà á. Tó bá gbà á, kò sí nǹkan méjì ju pé ká dárò, ká move on, because you need yourself than anybody. Do not think about what people say or what people will say, torí pé lọ́pọ̀ ìgbà tá a bá rò pé kí làwọn èèyàn sọ, àwọn èèyàn kì í sọ nǹkan kan gan. Lọ́pọ̀ ìgbà tá a bá fọkàn sí pé àwọn èèyàn ń wò wá kíní kankan, àwọn èèyàn lè gbójú kúrò lára wọn, lè mọ́ fọkàn sí tiẹ̀. Torí tí kálukú wá ń rò lónìí ó pọ̀ jù, ní tí kálukú gbé sọ́kàn lónìí ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ìlépa kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ní tí kálukú fẹ́ jẹ́, tí kálukú fẹ́ jẹ ló wà lórí ẹ̀mí ẹ̀. So kò sábà sẹ́ni tó ń ro pé ẹnìkan ṣe báyìí àbẹ́ ẹnìkan ṣe báyìí, kálukú ń gbé láìfẹ́ ni. So ò ní wípé number one, ẹ jẹ́ ká wà loyal. Whatever tá a bá fẹ́ ṣe, ẹ jẹ́ kí Mo máa ń pe kinní kan ní the best judge tàbí adájọ́ àgbà. Are you getting me? Kò sí adájọ́ àgbà tó ju ẹ̀rí ọkàn lọ. Ẹ̀rí ọkàn ní jẹ́ kéèyàn mọ̀ pé ṣé mo tí mo ṣe ìsọdá.
Ṣó dáa àbókù díẹ̀ káàtó.
King Sunny Adé ó ní mo lẹ́nìkan tí ń wò mí tèmi kò rí, onìkan lólùbẹ̀wò lára ayé mi, onìkan lólùbẹ̀wò ayé mi, àti lọ àti bọ̀ mí lọ́wọ́ ẹ̀ ló wà o. Bí mo ṣe búburú tàbí mo ṣe rere, ẹ̀rí ọkàn mi máa ló ń fi lè yí hàn. Ẹ̀rí ọkàn mi jọ̀wọ́ dá mi láre. Tẹ́rí ọkàn èèyàn bá ti dá láre, ó free láti ṣe nǹkan tó wù ú. Ikú ò ní pa wá o, àìsàn ní ṣe wá lọ́jọ́ o. Ẹ ní pàdánù ìyàwó yín, ẹ ní pàdánù ọkọ yín, àwa náà ò ní pàdánù tiwa. Ẹ ṣé.
Tọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ ń wò wá nílé, ibi náà láti máa gé pété fún tèní. Gẹ́gẹ́ bá ti sọ síwájú, a ní fojú sunkún ara wa o, ẹ ní fojú sunkún aya, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní fojú sunkún àwa, àwa náà ò ní fojú sunkún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí. Tí dìgbà míì tá a tún wá láǹfààní láti darapọ̀ mọ́ra wa, ẹ like, kẹ́ comment, kẹ́ ṣiṣẹ́ kíni, kẹ́ follow ìkànnì tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ wà yìí. Abọ́dúndé Olúwatósìn Ìṣọ̀lá ní orúkọ tí èmi jẹ́. Ask Awikonko náà ní ètò yìí. Títí di ìgbà míì, ire àti àánú kájọ máa fi ire àti àánú pàdé ara wa. Ó dìgbà kan náà.